Gbogbo ogun ni kò bá wa ṣẹ́, má máa ṣẹ́ kan kún o. Gbogbo ogun ni kò bá wa ṣẹ́. Ah, Olori Naomi, why did you do this? Why did you do this? Just 2 days to Christmas, you decided to serve my Baami breakfast. You decided to serve Baami breakfast. Ah, Olori, why did you do this? This is so unfair, honestly. Ah. For all those of you that has been calling, calling, Nígbà tẹ́ ẹ rí nǹkan ní verified page èèyàn, on a verified page on Facebook and on Instagram, you saw it that she is the one that wrote it and posted it. It means it is true. But how do I go about navigating, analyzing this matter? Because the matter is deeper than what is on the public domain. And I don't know how to break it down in order not to be say, I know that Kabiyesi will be fine. The person I am feeling for is Olori Naomi. Kabiyesi will be fine. Baba will be fine. But Olori, gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn tí kò ní dàbẹ́ ni wípé ẹ mọ̀ ìyẹn gbọ́dọ̀ ní ìgbà tí nǹkan, it just happened, so it is the wound is just fresh, even though it's not that fresh like that. Tabanika go by the wetin really happen, it's not fresh. But there's no way I'm going to carry the whole analysis down. Maybe I will analyze everything she said later. To let the sleeping dog lie for now. Nítorí Tàdé ni ká wò. Nítorí Tàdé ni ká wò. And gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, I am going to want to fà mọ́ Olori Naomi right now. We all know I'm still going to come to my Baami, definitely. But right now, Baami, Olori Naomi, why would you serve Baami breakfast 2 days to Jesus Christ's birthday? You did not even allow this man upstairs to enjoy his birthday finish. You decided to serve the breakfast 2 days to his birthday, eh? To destabilize people. It's not good like this. It's not good like this. But I really feel for you because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ̀yin lẹ mọ ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ mọ ibi tí bàtà. For all those of you that will say she went to the palace to introduce herself to the Ooni, that she is the wife, she God told her that she is the wife. She has cleared you people and said nothing like that happened though. In fact, Olubori that is going up and down to be saying she's the one that matchmake them. She has said that she met Olubori through Kabiyesi. So Olubori too have chopped his breakfast. Prophetess Gucci, we have not seen Prophetess Gucci to come out and say anything concerning the union tí Prophetess Gucci bá ti fọwọ́lé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí o, torí ó ń ká mi lára. At the same time, ojú tún tì mí, ojú tún tì mí fún bàá mi. Ẹlẹ́ẹ̀kẹta ló tún lọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kábíyèsí, kábíyèsí, kí ló dé, kí ló dé? Àá, ìkíní lọ, ìkejì lọ, ìkẹta ló tún gbé báàdì, òun ló tún lọ yìí. Gbogbo ogun kógun, prayer, prayer for the palace of Ife, prayer for bàá mi. Gbogbo ogun kógun èyí tó ń wà nínú palace yẹn tí ò jẹ́ kí gbogbo àwọn olórí kó dúró, èyí tí ò jẹ́ kí gbogbo àwọn olórí kó dúró, bóyá àwọn màámi lọ sẹ́ńpẹ́ lọ́dọ̀ ìkọ́sí ẹni, I don't want to know. But any ogun kógun that is not letting any olórí to stay in that palace, ogun ọ̀run o, ògún lákàáyé ọ̀ṣìmọlẹ̀ o, òlómi ilé fẹ̀jẹ̀wẹ̀, onímọ̀ lè fi mọ̀kímọ̀ bóra, èṣù láàlú ọlá ìlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, wọ́n lẹ́lẹ́kún sunkún láàárọ̀ yòó ń sun ẹ̀jẹ̀ ní o. Gbogbo ibi tí gbogbo àwọn tó ń ṣe bí yìí, gbogbo àwọn tó ń ṣe bí tó ń jẹ́ kí àwọn olórí máa dúró ń pálásì yẹn, èṣù láàlú, Kó yẹ kó bá wa ṣe wá. Madam Kemi, blogger Kemi, said, let's read this. The once celebrated marriage of the Ooni of Ife and Olori Silekunola Naomi not only crashed, it is fraught with so much controversies. First, contrary to what is being peddled by the queen that she left the monarch, sources from the palace revealed that Queen Naomi and her family were sent packing from the ancient palace of Ile-Ife. The former queen, Silekunola, could not cope with the other queens, Ayabas, in the palace. That's a lie. Though she was not the only one who was allowed to be featured as the queen and addressed as Yeyeluwa, even though she's not. There were other queens who bore kids for the Ooni in Ile-Ife, definitely, even before Tadenikawo, Abi baby now. Even after Tadenikawo now, Abi baby, so you knew. As a matter of fact, one of the queens had a baby before Queen Naomi had Prince Tadenikawo. Aside the seven Ayabas in the palace, a few more women may soon join to increase the already intimidating harem. Then there is this issue of Queen Naomi's mom, who was always at loggerhead with palace staff and some of the queens. She always had one misunderstanding or other with everyone in the palace. So true. Meanwhile, Queen Naomi was always taking side with her mom and her sister, who lived with her in the palace. Yes. They all packed their baggages to the palace since the marriage was consummated 3 years ago. There was a time the formerly Akure-based Naomi's family was waging war against Queen Ashley, but the intervention of the Ooni put a stop to that. A palace source disclosed exclusively to Kemi. However, the brouhaha was ongoing when Queen Naomi and her family left the palace, even before the monarch's sixth coronation anniversary. Ìyẹn correct. She was conspicuously absent during the sixth anniversary celebration. True, true. She even refused to put up a congratulatory message for the Ooni concerning the anniversary celebration. True, true. Naomi was taking sides with her mom, who was sharing the same apartment with her daughter. Of course, the Ooni wasn't comfortable with the presence of the mom, who was alleged to be demanding money and more from her daughter, who will run to the monarch for such. Very true. Though the Ooni obliged a few times, he became uncomfortable with such demands and refused the last time, which led to a misunderstanding, and she threatened to leave. Of course, she carried out her threats and moved out of the family of the palace with her family, a palace source revealed exclusively to Kemi. This time, the Ooni did not bother to beg her to stay. He must have been tired of Naomi and her family, especially her mom. Therefore, he was said to have locked Naomi's apartment in the palace and kept the key. Agbobeno. The queen took to social media on Thursday and announced the end of the 3 years marriage. The marriage, which was solemnized in 2018, produced 1 year old Prince Tadenikawo. Olori Naomi said something. She said, His Majesty has a picture he would like the world to see and perceive him as, and another one, which is his true self. That word is a very, very deep word. Fún àwọn tó bá ní ọgbọ́n inú, ọ̀rọ̀ that statement lásán, ó ní ọ̀rọ̀ tó ní kìmí inú ni, tó ní the analysis ká jókòó 1 hour ká máa analyse ẹ̀ ni. Ṣùgbọ́n mi ò lè ṣèyẹn lé nítorí I am still heartbroken. Olori Naomi, how would you serve Baami breakfast? How would you do that? 2 days to Christmas. Why would you do that? Why? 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 A marriage that produced a child. Anyway, your inner peace supersedes all other opinions in as much as it doesn't harm anyone, in as much as you are at peace. All I can say is it is well with you. God is divine. He has a map of all our journey here in his hand. I wish you well in your remaining assignments as a queen of your people, like you have stipulated for us. I wish you well concerning that. Ṣùgbọ́n kábíyèsí, kábíyèsí, adẹ̀wí tó o, wọ́n á máa kà fún bàá mi. Honestly, I am heartbroken. I'm having a very mixed feelings. I'm having mixed feelings, honestly, and it's ọ̀rọ̀ tó ní kìmí lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o. Mi ò kàn lè go deep into it. I want to really take heart as gẹ́gẹ́ bí obìnrin with the olórí for now. Mi ò lè ṣí fún bá mi, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta ló tún lọ yìí, ẹlẹ́ẹ̀kẹta òun ló tún lọ yìí. Irú ègún wo àbí irú èpè wo ló ń ṣẹlẹ̀ tí gbogbo olórí fi ń gbé báàgì tán fi ń lọ? Àbí a máa ní ìkíní ò dáa, ìkejì náà ò tún dáa o, ìkẹta yìí náà tó tún jẹ́ ọmọ kékeré náà nísìnyí náà tó tún jẹ́ àgbà Jésù o, acclaimed àgbà Jésù ǹdó, tó tún jẹ́ àgbà Jésù Kristi o, ilé náà ò tún dáa náà. Èwo ló wá dáa? Èwo ló dáa? The first one is not good. The second one is not good. This is the third one. Nǹkan tó ń dùn mí níbẹ̀ ni wípé bí àwọn èèyàn ṣe ń pè mí ṣótán, Arẹwà ṣótán, bàá ẹ̀, bàbá mi, bàbá mi, òun lobìnrin ń lọ yẹn, ẹ̀ bàá ẹ̀ tí ò lè manage kíní ó mú ẹ̀, èyí ló fẹ́ ṣe kíní kan kíní kan. Kò sẹ́ni tí ò lè ní marital problem. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni ibi tó kù fún bàá mi nìyẹn. Ọlọ́run mọ́dẹ̀ máa bá wa ṣe ogun yẹn délẹ̀ ni. Ọlọ́run máa bá wa ṣe ogun yẹn láṣẹ délẹ̀ ni. Ilé ọlá, ilé ọlá ó ní ìyọnu, ó ní ìyọnu. Àwọn èèyàn tẹ́kọ̀ọ́ máa wò wọ́n, ah, they are smiling, ah, they are happy, they are looking happy, ah, they are this, they are. There's more that is going on underground that you don't know. There is more under G that you don't know. You could just be seeing them. Is it not 2 months ago she was still praising my husband for the birthday? This is less than 2 months ago now. What happened within that time till now? But as a Christian, I believe they say divorce is not available in the form of when it comes to a Christian pattern, other than the fact that it's not as if that person is having a domestic issue, which we all know it can never happen. Anyway, I don't want to go deep into the matter now. I want to side with the Olori for today. Gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí obìnrin, I want to side with the Olori. I want to side with the Olori. Ṣùgbọ́n olórí ó níbi táwọn olórí náà tẹ́mi rí i pé ó kùn díẹ̀ káàtó. Gbogbo ẹ̀ náà a fi ń kọ́gbọ́n ni o, kò sẹ́ni tó pé tán, a fi ń kọ́gbọ́n ni. But bàá mi, bàá mi, bàá mi, kábíyèsí, wọ́n ń kà á, ojú ń tì wá, ojú ń tì wá, kábíyèsí. Ẹ́ irú kan ni, irú ègún wo ni, irú nǹkan wo ni ló ń lé gbogbo obìnrin nínú pálásì? Kí ló dé? Kí ló dé? Ẹ gbọ́dọ̀ ṣe marriage kankan mọ́ o, bóyá nu marriage yẹn gan ni. Ẹ gbọ́dọ̀ ṣe marriage kankan mọ́, torí àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tí gbogbo wọn ń lọ, tí gbogbo wọn ń lọ. Bùkọ́lá lọ, Bùmbátà lọ, Wúrà Ọlá lọ, Sílẹ̀kùn Ọlá ló tún gbé báàgì ló tún lọ yìí. Ṣàmá wá ní gbogbo àwọn obìnrin yẹn ni ò dá ni. Kábíyèsí, olórí Naomi sọ̀rọ̀ kan tó deep, tó deep. This is a sober time for kábíyèsí. We are going to treat this matter later on. We are going to treat it later because it's a matter that is very deep. But gẹ́gẹ́ bí obìnrin for today, I want to wish the olórí. I don't want to say much for now. I don't want to say much for now.